Takò wọn kì í fi dígí, ṣùgbọ́n wọ́n lè fi dènìyàn.
Yes. For I am the devil, roaring like a hungry lion, finding who to devour. Oh. Èmi ní kìnìún náà tí ó ń bú ramúramù, tí ó ń wá ẹni tí yóò pa jẹ. Oh.
Aha! Can you tell me our mission?
Our mission is to kill and destroy the people of the world.
Oh. Aha! If that is the case, tó bá rí bẹ́ẹ̀, okay now. Kúrúgbẹ, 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 aha, aha, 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 ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ káre.
Ọlọ́lá jùlọ, ṣé kò sí tẹ́ ẹ fi pé ìpàdé pàjáwìrì?
Ẹ wò, ẹ̀yin ọmọ ogun ọ̀run àpárí, there is fire on the mountain. Àti fi iná sórí òrùlé sùn síbí because ìpinnu Ọlọ́run fún àwọn ẹ̀dá aráyé ó ti borí ìpinnu wa fún àwọn ènìyàn.
Ah, ah. Ẹ sà, that shouldn't be, simply because these people are meant for us. Àwa ni a ní wọ́n.
Oh, now you get what I'm saying. Nǹkan tí mo sọ ó ti yọ. What do you think we can do? Kí lẹ lérò pé a lè ṣe?
Ọlọ́lá jùlọ, mi bá dábàá wípé kí arán ọ̀bàyéjẹ́ kó lọ bẹ̀rẹ̀ sí ní ba ìpinnu Ọlọ́run fún àwọn ọmọ ènìyàn jẹ́.
Ọ ọ ọ ọ ọ ọ ọ. Ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ káre. Ọ ọ ọ ọ. Aha! Ọba yẹn jẹ́ o. Kúrújẹ, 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 aha, aha. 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 Aha! Ọba yẹn jẹ́ o.
Kúrújẹ, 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 aha, aha. Kúrújẹ, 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 aha, aha. Kúrújẹ, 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 aha, aha. Kúrújẹ, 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 aha, aha.
Aha! Ọba yẹn jẹ́ o. Kúrújẹ, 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 aha. Ọ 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 ọ.
Èmi rè ọlọ́lá jùlọ.
Ọba yẹn jẹ́, mo fẹ́ kí o lọ sí inú ayé, kí o lọ bẹ̀rẹ̀ sí ní ba ayé jẹ́, kí olóríire ó di olórí burúkú, àti wípé mo fẹ́ kí o dá wàhálà, ìgbọ̀njú, ìbànújẹ́, ọ̀fọ̀, ẹkún sínú ayé àwọn ọmọ ènìyàn, kí ìlérí Ọlọ́run fún wọn kó lè bá a bàjẹ́.
Ẹ ọlọ́lá jùlọ, ó di ṣíṣe.
Ó yá, máa lọ. Ẹ wo, ẹ̀yin méjèèjì, ẹ máa báṣẹ yín lọ.
Yes sir, your wish is our command.
Now take movement.
Oh.
Èmi ni ọ̀bàyéjẹ́ tí a rán láti inú ìjọba òkùnkùn láti lọ bà ìpinnu Ọlọ́run fún ìran ọmọ ènìyàn jẹ́, kí ìlérí Ọlọ́run kó má bàa wá sí ìmúṣẹ lórí ayé wọn.
Àní láti sọ olóríire di olórí burúkú. Àní láti fi ìbànújẹ́ rọ́pò ìpinnu Ọlọ́run lórí ayé wọn. Àti ìpọ́njú, ẹkún àti ìpayín keke rọ́pò ìpinnu Ọlọ́run lórí àwọn ọmọ ènìyàn. Kí ìpinnu bàbá mi tí í ṣe dírágọ́nì aláṣẹ lórí ayé gbogbo kó lè bá wá sí ìmúṣẹ lórí ayé wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Lúsífẹ́rì ọba lórí ayé bá rán mi níṣẹ́ wá sínú ayé yìí, mo ti lu ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí búburú láti fi ba ayé àwọn ènìyàn jẹ́ nínú ayé. Ṣùgbọ́n ní báyìí, ẹ̀mí òwú aláǹtakùn ni mo fẹ́ lò láti dènà ìpinnu Ọlọ́run fún àwọn ọmọ ènìyàn. Aláǹtakùn! Arákùnrin, èéṣe tí ìwọ ń fi àkókò rẹ ṣòfò?
Bàbá, bíi ti báwo?
Ṣé ìwọ ò rí wípé agbọ̀n tí ìwọ ń pọn mí sí kò lè gba omi dúró ni?
Kí lẹ mí pé àgbọ̀n? It is called bucket, bàbá.
Ó mà ṣe o! Ìwọ tó yẹ kí o máa fẹlá nínú ọrọ̀ ayérayé, ṣùgbọ́n tí a wá sọ àyànmọ́ rẹ sínú ìgbèkùn.
Ìgbèkùn bíi ti báwo, bàbá?
Ṣé ìwọ ò mọ̀ wípé a ti yan aláyànlé mọ́ ògo ayé rẹ? Èyí ló jẹ́ kí gbogbo làálàá rẹ máa yọ̀. Ó kàn ń ṣiṣẹ́ bí erin, ó sì jẹ ìjẹ ìlérí.
Baba, it's as if you are just speaking in parables. Bàbá, níṣẹ́ ló dàbí ẹni pé ẹ kàn ń sọ̀rọ̀ lówe lówe ni. Kò yé mi, bàbá.
Àwọn ẹni ẹ̀mí ní ohun tí ń ṣe ti ẹ̀mí lè yé. Ṣé o ò mọ̀ wípé a ti yan òwú aláǹtakùn láti dínà àyànmọ́ rẹ, láti di àyànmọ́ rẹ pamọ́? Ó jẹ́ kún fún àdúrà kó o bá a lè bọ̀.
What is this? Kí leléyìí? Cobwebs bọ̀sẹ̀ kìsì. Ṣé àwọn cleaners yín kò take care ibi báyìí ni?
But sir, èmi gan ti gba ibẹ̀ yẹn kọjá ní àìpẹ́ yìí, mi ì dẹ̀ fi orí kọ́ anything. Àbí?
Ó ga o, ah, ó ga o, àwa o, ẹ̀dẹ̀ ń sanwó fáwọn òṣìṣẹ́ yóò ga o.
Yes, come in. Ah, mi ò tí ní kẹ́ ẹ jókòó. All right, you may have your seat.
All right, sir. Thank you, sir. Ẹ ṣé gan ni.
All right, young man, how can I help you?
Yes, sir. Èmi mo submit proposal sí mailbox yín the last time and you promise to call me, but after expecting your call and none was forthcoming, then I decided to make my way here. Ìdí nìyẹn tí mo fi wá, sir.
Eh? Proposal. When was that?
It is about 2 months ago, sir.
2 months ago. Ah ah, proposal, proposal. Oh. Now, I remember. That's true. But quite unfortunate. Nígbà tí a retí yín, tí a ò rí yín, la ṣe pinnu láti gbé contract náà fún ẹlòmíràn. We have awarded the contract to someone of capability.
Ẹ sà, ní ìjọ yín dáadáa.
I said the contract has been awarded to someone else. A ti gbé iṣẹ́ náà fún ẹlòmíràn.
Yé, mo dára. Ah. Manager, ẹ help me, sir.
Young man, kò sí nǹkan tí mo lè ṣe sí. There is nothing I can do.
Èmi bá mi o. Ah, ah.
Wo, ẹ̀yin lẹ mọ̀ jàre, ẹ̀yin lẹ mọ̀ jàre, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ jàre, ẹ̀yin lẹ mọ̀.
Èmi bá mi,
Aláǹtakùn wọn kì í fi dígí, ṣùgbọ́n wọ́n lè fi dènìyàn. Àhà, díà, àjìmúná lẹ fi ṣe ni.
Ẹ wo, bẹ́ẹ̀ ni ìjàre, mo nílò láti make àwọn papers kan ní ọ́fíìsì kí ọjà mi kó lè tètè dé.
Ha, Daddy, ẹ jẹ́ ká ṣe morning prayer now kẹ́ tó máa lọ.
Yà á máa ṣe next time, bóyá ní ìrọ̀lẹ́, simply because mo need láti put things together and then, as you can see, ọjọ́ ti lọ now.
No, dear, I insist, a gbọ́dọ̀ ṣe ni. Ṣé ẹ ti gbàgbé ohun tọ́lọ́run sọ nínú ìwé mímọ́, nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 16? Ó ní wípé ká máa ra ìgbà padà nítorí wípé búburú òun ní ọjọ́ gbogbo. Therefore, a gbọ́dọ̀ pray kẹ́ tó máa lọ ni.
Ah, obìnrin ṣá. Okay, your wish is my command. Let's start.